Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Kábíyèsí o, kábíyèsí bàbá Àwùjalẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú, Kúkú Olúdà, aláṣẹ pákéjì òòṣà, kájọ mú bàbá yèyé, abẹ́rẹ́ má sọ ògùn ìbọ́ndà, òfẹ́ mọ lókìlẹ̀ ilẹ̀ ẹni, ìbọ̀rọ̀jà mọ́kànmọ́re, kábíyèsí náà máa wùlú, nígbà tó ọ̀rọ̀ lọ́tọ̀. Aláàlá gbádámú gbádámù, èṣùmàrè àfin, anitó òyìnbó nílé, òyìnbó olóòṣà, ọba gbogbo wàrà, ọba alágẹmọ Ìjẹ̀bú, kábíyèsí ọba wù. Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá.
Your Excellency,
Musili Musili òrìṣà Ìjẹ̀bú ń sọ̀rọ̀.
our indefatigable Ìyáàfin, Ìyáàfin Doctor, I salute you. Ikú bàbá yìí, aláṣẹ kejì òrìṣà,
Kí bàbá yẹn jókòó náà.
mo dúpẹ́ lọ́wọ́ ẹ, àjọṣe wa ò ní bàjẹ́.
Ẹ jókòó bàbá.
The one and only Olúwolú Ọ̀túnba, I salute you. Ogbola, I salute you. I see our deputy governor is here. I salute you. Okay, our special guest of honor, in absence, ably represented by
Wọ́n gbà yẹn lọ́wọ́ wọn gbà yẹn. Ẹ ó yẹ kẹ́nìkan tiẹ̀ gbé dání.
no less a person than Ààrẹ Kọ́lá Oyèfẹ̀sọ. I think your own does it mean the president of the country? We want to see somebody's Ààrẹ is very close to the sea. I salute you. The one and only Àrẹ̀mọ of Ijebuland and Africa, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, former governor of this state. Your Excellency, Ọ̀túnba Gbénga Daniel, mo rò pé ìyá àfin wọn náà wà pẹ̀lú wọn. I salute you. All our sponsors, starting from Rome, that is Adenuga, Rice Food, Adegunwa, Baba Adeniyi of Osasa, àti ìyá àfin wọn. I don't know how I can to get everybody, but I want you to know that I greet and salute each and every one of you here today. My prayer is that Ijebu continue to grow from strength to strength.
Bàbá yìí la pa ẹ.
Àwa tẹ́ pé ire Ìjẹ̀bú ó pé méjì o.
Bàbá bàbá.
Kábíyèsí ní bá yín kọ́ àwa tẹ́ ń pè ire. Ìjẹ̀bú ò pé méjì o. Ìjẹ̀bú ò pé méjì o.
The next thing is that I want to thank the Almighty Allah for granting me the special privilege to be with you here today, because I never dreamt of being here. As a result of which the situation which is that I'm able to be with you here today is through the grace of Allah and your prayer. Nípa pẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátápátá fún àdúrà tẹ́ ẹ ṣe. Gbogbo ẹ̀yin mọ̀, all the mosque, àwọn àlùfáà, bishop, the churches, everybody, ọba, ìjòyè, òtù àti àtàkùkò gbogbo bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún àdúrà yín, àtìlẹ́yìn yín, òun ló gbé mi dúró tó jẹ́ kí n lè wà pẹ̀lú yín bí léde. Ẹ̀dọ́ náà wà fi ṣe sábà díẹ̀ òní our new governor, Prince Dapo Abiodun. Now, ìlú bàbá ọ̀rọ̀ mi lọ, àwọn gómìnà òní kì í ṣàlejò rárá. Tí bá travel, bó bá jẹ́ lọ ọba ní, á send driver àti ká wá wá jókòó tì mí ní. Ó dìgbà tí bá lọ kó tó lọ. Bó jẹ́ Dubai ní, same thing everywhere. And from time to time, ló ń ṣàdúrà fún mi, ló ń tọ́jú mi. Ọlọ́run àtọ́jú ọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Problem tí ẹsẹ̀ fi ṣẹ́ wọn láti gbé mi lọ sí UK. Lọ sí operation complete tí mo yí ṣe tẹ́jọ́ àtijọ́. Tó múra wọn pẹ̀lú ẹ̀ tó bá mi fà tó ń ṣe gbá tó ń ṣe. Unfortunately, tí mo bá àti accident, tẹ́sẹ̀ wáṣẹ́ pátá kò yẹ kó lè rìn. Ṣùgbọ́n Ọlọ́run máa ń torí nǹkan ṣe kan, ó wo àlùbáríkà wàhálà tó ṣe léde pé kí lè rìn lóò ní ẹ̀kọ́ lọ́rẹ̀. Your Excellency, I thank you. Ṣé gan ni. Ètò wa kù bẹ́ẹ̀ ni, Your Excellency, ni pé ọlọ́pàá jẹ́ káyọ̀ ẹ láti bójútó wa. The last 8 years, Ìjẹ̀bú ò rí nǹkan kan, kò rí gbogbo títì ó bàjẹ́. Ètò ṣe fún wa náà, òjò rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bójú ti rọ̀ ó bá gbogbo ẹ̀ lọ. Ibi tí a ti ní wọ́n ní sọ̀tò ní Ọbalẹ́ndé lọ́nà bíbí ìyẹn ṣẹlẹ̀ mọ́tò orí sílẹ̀ tí Ondo Road, same thing. A ní ecological problem tí ó jẹ́ pé ọwọ́ state ò lè ká.
Àfi tíjọba central àgbà dá sí. Ọbásanjọ́ ńgbà tó wà bẹ́ẹ̀, ó rán mínísítà ẹ̀ wá. Wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n kàn lọ ní wọ́n ṣe kọ́kọ́. Ṣùgbọ́n ọlọ́mọ tó ń ṣe fún ẹ̀. A jẹ́ pé Ọlọ́run ò fún ṣe. Ẹjọ́ náà bá máa fún ṣe, òun ló máa ṣe fún wa. Nípa bẹ́ẹ̀, mo fẹ́ bẹ̀ gómìnà wa kó jọ kó bá a mójútó. Títì láti Ìjẹ̀bú Òde Òkè Ọwá dé Odòlà Lákẹ̀ṣẹ̀ is only 30 miles or so. Wọ́n ti ṣe títì látẹ̀pẹ́ àtìkú wá síbẹ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n láti 30 miles yẹn, á gbà wá ní about 2-3 hours. Títì yẹn Akérògùn ló ṣe fún wa tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ìjọba tá a ní ìdí pé lágbájá ló ṣe léyìí, a ní tó ṣe, àdé máa ṣe tiwa. Kò ṣe rí bẹ́ẹ̀, ó ti wá bàjẹ́ pọ̀ pátákó. Ẹ láti máa fún ní priority attention. Lẹ́fẹ̀ẹ́ mọ́tò rẹ̀, it doesn't matter. Abẹ́ gómìnà ó láti kọjá ẹ̀kọ́ ọlọ́mọ iṣẹ́ tẹ́ máa tètè bá wa gbé ṣe. Àwọn township roads wa, ẹ tó bá dé ìlú ọ̀dọ̀ Akérògùn sẹ́yìn bẹ́ẹ̀ ní wà ní Paris ní gíláàsì wọ́n fi ṣe bẹ́ẹ̀, òun náà bẹ́ẹ̀ ni. So Akérògùn bá a máa ṣe tiwa, bá a tẹ́ ẹ̀rí gíláàsì tó ṣe ká dá òkúta sílẹ̀ tó ká wọn máa jẹ. Bó tiẹ̀ ṣe kásá lè káwọn máa jábọ́ sí kòtò kòtò rèé gegele rèé ọmọ aráyé lè o.
Kábíyèsí ní kòtò rèé gẹ́gẹ́ rèé o, ọmọ aráyé lé o. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n yí dólé lórí. Wọ́n ní ká wá sùn lé. Àrẹ̀mọ náà ránṣẹ́ o. Wọ́n ṣe ṣe Ẹ̀gbá, wọ́n ní wọ́n ṣe Ìjẹ̀bú náà bẹ́ẹ̀. Àwọn ẹ̀dẹ̀ ní bàbá gómìnà.
Gómìnà wa ọ̀hún ló ti wá, ṣùgbọ́n ọmọ Àwùjalẹ̀, ọmọ Àwùjalẹ̀ ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ the new Akarigbo. Ó ti stretch hands of friendship tí àwọn nǹkan ò fẹ́ kó ṣe tẹ́lẹ̀, ó ti stretch ẹ̀. Àdúrà mi ni pé Ọlọ́run yà wá nípa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gidi. Mo dẹ̀ fẹ́ assure ẹ̀ of my own support and cooperation. Àwọn tí ò jẹ́ kí bẹ́ẹ̀ lójútùú tẹ́lẹ̀, òun wá ọ̀la ní ọ̀sán wáyé. Àwọn olówó ọ̀sán gan wọ́n lo influence wọn. Ọba tó dẹ̀ wà ń bẹ̀ mi ò pé òpin yé púpọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí Ọlọ́run ti mú ìlú Òtòlò, ó ti fi tó. Ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti gbogbo Ìjẹ̀bú pátá, gómìnà kí n bá dúpẹ́ lọ́wọ́ yín. Ó fẹ́ wá sọ̀kalẹ̀, wá kí Gbogbo ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ fún support fẹ́ fún inú ìbò tó ṣe lọ yìí. Ṣùgbọ́n a rí pé gbogbo ẹ̀ ó ti di confusion. Mo wá promise ẹ̀ pé màá arrange special meeting, will be a weekend, all rẹ́gbẹ́rẹ́gbẹ́ ẹ máa wọ uniform yín, ẹ̀yin nìkan gómìnà máa pàdé ìbábà wà bẹ́ẹ̀ àbájọ gbádùn ara wa. So eléyìí máa ṣẹlẹ̀ láìpẹ́. Your Excellency, honestly, I thank you. Àwọn Mùsùlùmí wọ́n ní àwọn fáyọ̀ ọ̀pẹ́dàdú àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n lọ sí àjì bẹ́ẹ̀ ló tún ní kọ́ńtà Mùsùlùmí kọ́ńtà wà lọ gbogbo. I thank you. Ọlọ́run á fún ẹ ní ládàá ẹ̀. Àtọ́jú ilé, àtọ́jú ọ̀nà. Ìjọkíjọ tó bá yá, ẹ̀ lajú ilé o. Ẹ má jẹ́ kó lọ mú Àwùjalẹ̀ sí kí wọ́n ní ọkọ kí o. The next ruling house náà bá ní viable candidate. Ẹ má gbà lọ́wọ́ ṣé ní kẹ́ lọ sí the next one. Refuse. Torí kì í ṣe iṣẹ́ ìjọba kó wọlé lọ mú yàn kó máa fi ṣe ọba. Torí bí tó dé yìí, iwájú la máa máa lọ o, ànírẹ̀ ìláéláé o. Ìjẹ̀bú ònírẹ̀ yìí, iwájú ló máa lọ. That's my prayer. Mo bẹ̀ yín, ẹ má jẹ́ kó fi politics ṣe o. Má jẹ́ kó fi politics ṣe. Kẹ́ ẹ lè sọ pé ẹ tó máa bọ́ bẹ́ẹ̀, ẹ tó tó ojú òṣùwọ̀n ni. Ẹ má jẹ́ kó bọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn wojú o, Ọlọ́run wo ọkàn. Ọlọ́run lọ́ba tí fi ní mọ̀nà, á fi mọ̀nà o. Lẹ́ẹ̀kan sí mo á fẹ́ kí i pé ẹ kú ọdún, ẹ kú ìyèdùn, àṣeyẹsẹ̀ míì, ìwòye míì, ọdún máa pé, ojú máa pé, ẹsẹ̀ máa pè é. Ìjọba tó wà lórí àlééfà sẹ́yìn, ó máa ṣe gudugudu méje yàyà mẹ́fà. Nípa bẹ́ẹ̀, gbogbo àbá àkàfàdúrà máa ràn lọ́wọ́ ní àdúrà wa. Tọ́lọ́run ọba òun ló jẹ́ àfinimọ̀nà kó jọ kó máa gáìdẹ̀. Yìí dì náà sọ àtàtọ̀ fàjì. Ọlọ́run ọba àfinimọ̀nà. Ọ̀nà tó bá júwe is the best way. Ọlọ́run àti wà pẹ̀lú yín. Mo wà fẹ́ wẹ́ bí o jẹ́ ẹ mọ́ how I can thank you all. Imam, Dédé Ọwọ́ Church, everybody. Gbogbo jẹ̀gbẹ́gbà, that all my well wishers, ìfẹ́ tó ṣaláì wíṣ mi níwẹ̀ níwẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Olóró ọmọba, thank you. Ayé Adéjúwà, bàbá Àdínì, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Dr. Olúfúnwá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Dr. Hasan, Ọ̀túnba àtìyàwó ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Àwọn ló ṣe pé ẹ̀kú gbòòwò ṣe fún mi. Balógun, Ọ̀tún Balógun, Mo dúpẹ́ lọ́wọ́ yín for your loyalty and support. Gbogbo àwọn ọ̀túnba, àwọn chiefs, council of chiefs, I thank each and every one of you for your responses. Ọlọ́run ọba ẹlẹ́san á san gbogbo ilé ẹ̀san dáadáa. Àtọ́jú ilé, àtọ́jú ọ̀nà fún yín. Lẹ́ẹ̀kan sí, aláìlúwà, ikú bàbá yèyé, àjọṣe wa ò ní bàjẹ́ o. Ó péjọ mẹ́ta tójú náà ti ń pagún bọ̀ tá a jọ ń ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí, tá a wà láyé, tá a sì wà láàyè. Kàkà wọ́n kó wa bá mi ṣe ọdún yìí, ìjọba mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀. Tẹ́lẹ̀, lálàáfin bá ń bọ̀ ní Ìjẹ̀bú, ẹrú ló máa fi ránṣẹ́ kọ́ máa wá tà fún wa. Gbogbo àìwé lókè lọ́hùn, oòrùn náà máa fi wá tà fún wa. Oòrùn was a market. Òòrùn. Nígbà yẹn, wọ́n kúwe ní pé Ìjẹ̀bú àgùdùgbò tó bá wọ̀ láàárọ̀ àfiṣẹ̀kọ́ lálẹ́. Àwọn tó bá tayọ mákẹ́ẹ̀tì ọjà kan wá ná kọ́kọ́ lóru kọ́ bá tayọ bẹ́ẹ̀. Ìjẹ̀bú ò ní jẹ́ kó lọ. We were so small because of our security measure. Ṣùgbọ́n bàbá yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ once again. Thanks so much. Ọmọ ìyá ni wá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
His Royal Majesty, His Royal Majesty, Ọba Dr. Sikiru Kayode Adetona, the Awujale and paramount ruler of Ijebuland, Kábíyèsí, ọmọ ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀, ọmọ anígiláyà sáàgùn, ọmọ alóògùn sá kárakára lájà, Kábíyèsí, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á di abẹ́rẹ́. Kábíyèsí, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa, ẹ kó wa jẹ Occasion, Sir Dr. Kessington Adebutu, ably represented by none other but Ààrẹ Kola Oyetola. Your Excellency, our father and leader of our great party, Your Excellency, Aremo Awujale, Olusegun Osoba. I also greet His Excellency, the former governor of Ogun State, Otunba Dr. Olugbenga Daniel. I recognize specially all the former deputy governors that are present. I greet Olórí Ọmọọba Ọ̀túnba Ṣùbọ́mi Balógun and his amiable wife. I recognize Baba Ademuwa, Baba Adebanjo, our SSG, Mr. Tokunbo Talabi, the head of service, our dear state, Engineer Akintoye, our chief of staff, most distinguished senators here present, particularly Senator Leko Mustapha, other honorable members of the National Assembly, serving and past, members of the State House of Assembly, past and present, our security chiefs are present, the Commissioner of Police and the State Director of SSS, the Ijebu Traditional Council, the Council of Otunbas of Ijebu Land, the Council of Awujale Chiefs of Ijebu Land, the Regereges of Ijebu Land are here present, the Balogun and Otun Balogun, the Ojude Oba Festival Committee members, eminent and distinguished guests that have come from far and wide, gentlemen of the press. The Ojude Oba has metamorphosed from being an homage paying visit to the Awujale by the Ijebu Muslim community, normally led by the Balogun Ojo Kuko, the second Balogun of Ijebu-Ode, to becoming a unifying traditional festival among the Ijebus and the entire people of Ogun State. The Ojude Oba has grown to become a major communal activity that brings about the general development not only to the Ijebu community, but to the entire Ogun State. As a government, we are most delighted to be a part of the 2019 Ojude Oba Festival, which is clearly a celebration of the richness of the unequaled Ijebu tapestry, culture, heritage, and tradition. Let us all give a standing ovation to the Awujale and to the Ijebus, please. A standing ovation to the Awujale and to the Ijebus. Nowhere in Nigeria have we seen such eminent display of culture and heritage as the Ijebus have done under the leadership of our father Awujale. On this note, and on behalf of the government and people of the state, let me congratulate our revered Kabiyesi, His Royal Majesty, Oba Sikiru Kayode Adetona Ogbagba II, the Awujale and paramount ruler of Ijebuland, known by all for his uncompromising uprightness, consistency, and honesty on the commemoration of the 2019 Ojude Oba Festival. Kabiyesi, your fatherly role in preserving the pomp and pageantry, tradition, culture, as well as the style and substance of this great event is worthy of commendation. I commend the high chiefs and generality of the Ijebu people, particularly the entire members of the Ojude Oba Planning Committee, for hosting yet another well-designed and highly successful Ojude Oba Festival. Distinguished ladies and gentlemen, let me observe that the choice of the theme for this year's Ojude Oba Festival, which is uniqueness of the Ijebu Nation, could not have been more apt, considering the fact that Ijebu land occupies a very important place in the development agenda of our dear state, Ogun State.
Ijebus are known to be successful merchants and entrepreneurs. Ijebu is home to many renowned sons and daughters of Ogun State who have made their marks in different walks of life, notably amongst whom are Chief Adeola Oduntan of blessed memory, Chief Okunowo of blessed memory, Chief Bayo Koko of blessed memory, Chief Ayo Adebanjo, Otunba Balogun, Ọba Otudeko, Professor Akin Mabogunje, Chief Wale Adenuga, Baba Okewe Ojo, Professor Oyinade Olurin, Professor Beatrice Awuyade, and many others too numerous to mention. In the area of culture and tourism, Ijebuland is home to very interesting artifacts and historic sites, as well as unique traditions and customs for which Ojude Oba Festival is known. In addition, Ijebu Kingdom is endowed with numerous and long-standing tourist attractions such as Biringisu Shugo Shrine, Yemoji Natural Pool, Iwasi Eco Tourism Center, Iwopi Waterfront, Ebute on the Tourist Beach, the magnificent Awujale Palace, and so on and so forth. Kabiyesi and eminent personalities like that, it is no gainsaying that the Ojude Oba Festival has grown to become one of the most popular socio-cultural events in the entire southwest region of Nigeria and indeed a global tourist attraction. It showcases the cooperation and collaborative tendencies of the rich Yoruba culture. Our administration will continue to support this great festival as we are desirous of sustaining and promoting culture, tourism, and the lessons of the positive development that will be engendered through our collective efforts. Permit me to note that the lesson of collaborative effort, which the yearly commemoration of the Ojude Oba Festival promotes, is significant to the successful implementation of our administration's Building Our Future Together agenda. As an administration, we understand the fact that no meaningful development can occur without the collaborative effort of all and sundry. We understand that for any development to take place, the people have an important role to play by contributing meaningfully and positively. We therefore seek the support and cooperation of our people at all times in our quest to build a solid foundation for the future of our dear state. Let me use the opportunity to deeply appreciate Kabiyesi Awujale for his 100% support that was instructive, and the people of Ijebu-Ode and Ijebuland in particular for consequently massively voting for us and entrusting us with the fate of Ogun State. Kabiyesi, we are very grateful. Take the mandate that our people bestowed on us in the last gubernatorial election. I am assuring you and all the good people of Ogun State and all those who have made our dear state their home that we will not disappoint you. You will enjoy the deserved dividends of democracy. We are unreservedly committed to giving Ogun State a focused and coordinated governance and to create that environment for a public-private sector partnership, which we believe is fundamental to the economic growth of this state and the individual prosperity of our people. We pledge to be participatory, transparent, accountable, inclusive, fair, just, equitable, and also obey the rule of law. We are not unaware of unsolicited comments from some uninformed quarters that we have only focused ourselves with setting up and inaugurating committees. Let me state that as a responsible government, we need to know where we are coming from for us to know where we are heading to. So we need to ensure that whatever it is we do is not just done, but done well without allowing for distraction from any quarter. Let me also state that the committees are made up of people with integrity and reputable professional backgrounds who are ready to contribute their quota to the successful implementation of our Building Our Future Together agenda. As a responsible government of Ogun State, we will continue to support all enterprises that will bring further development to Ogun State and our dear people, irrespective of gender or religious affiliations. Our administration is irrevocably committed to ensuring equity, fairness, and justice. We will be fair and firm in the allocation of resources and provide the enabling environment for our people to maximize their potential. We understand the importance of basic infrastructure to economic development. I must say that amongst other efforts, all hands are already on deck To ensure that many of the roads across our state, and in particular the Ijebu-Ode Township Road, are rehabilitated, constructed, and reconstructed as the case may be. Administration and federal government are working on an agreement on the construction of three major roads crying persistence. One, the Ijebu-Ode Epe Road, which Kabiyesi mentioned just now, the Abeokuta Sango Lagos Road, the Shagamu Ogijo Road. Indeed, Kabiyesi, we are already finalizing the details of the completion of your completed segment of the Epe Ijebu-Ode Road. By the grace of God, that road will be completed in the next 8 to 9 months. We have also, Kabiyesi, engaged consultants alongside the Federal Ministry of Environment and are looking into the ecological problems in Ijebu-Ode that results in persistent flooding with a view of permanently resolving it. Ogun State being a gateway to Nigeria, with shared borders with the Benin Republic and about 4 other states in Nigeria, we understand the need for collaboration. As part of our collaborative effort with others, we have reached advanced stages. We have reached advanced stages in establishment of the Lagos Ogun Joint Development Commission, which will serve as a platform for collaborative developmental programs. Before I end this address, let me assure our people of a continued secure environment for individuals and businesses. The recent cases of kidnap that happened in our dear state are just a test of our resolve and strong commitment to continue to ensure the security of life and property of our people. With sincere gratitude to our President, President Muhammadu Buhari, GCFR, and our security agencies and their leadership, all the victims of incidents of the 23rd and 24th July 2019, and the incident of the 4th of August 2019 along Lagos Ibadan Expressway and Shagamu Ore Expressway, respectively, have been rescued unhurt, while suspects have been arrested and are undergoing interrogation. I want to once again use the occasion to sound a note of warning to criminals and their accomplices that no part of Ogun State will be a safe haven for them. We shall fish them out and hand over to the swift hand of justice. Therefore, let me enjoin you all to all celebrate with moderation and enjoy the euphoria of this great Ojude Oba festival. I enjoin us all to be security conscious, as security is the business of all. I once again congratulate our Kabiyesi, the Awujale of Ijebuland, and all other Obas here present. I also commend the organizers of this grand event for their initiative and for being instrumental to various developmental programs of Ijebuland. I appreciate all those who have in one way or another contributed to the success of this event. May God continue to crown your efforts with brilliant success. To all those who are our visitors, I wish you journey mercies back. Kábíyèsí, a kú ọdún, a kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, ìgbéga ìpínlẹ̀ Ògùn, àjọṣe gbogbo wa ni. I thank you all for listening to me. Have a lovely evening.
That was His Excellency, the Governor of Ogun State, Bagbi Mota. We now have the vote of thanks by Bagbimo of Ijebu, Chief Dr. Fassy Yusuf, the coordinator of Ojude Oba Festival.
Your Excellency, the Governor of Ogun State and his amiable wife, the Governor, the Deputy Governor of Ogun State, and her spouse, former governors here present, the Imperial Guest of Honor, distinguished ladies and gentlemen, I just want to say thank you, thank you, thank you, and God bless you all. We will be drawing the curtain with a prayer from the Jiwima or his representative, the closing prayer.
Iṣẹ́ mi wa láti ṣe tọdún ní. Pàápàá jùlọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti bàbá wa kábíyèsí, èyí tí Ọlọ́run ọba tó ní kájọ ṣe tọdún ní. Ọlọ́run á jẹ́ kájọ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Àlàáfíà àti ẹ̀mí gígùn Ọlọ́run ọba fi ta wọ́n lọ́rẹ. Bárúkà àlàáfíà. Àtàwọn olórí, àtàwọn ọmọ ọba, Ọlọ́run jẹ́ nǹkan kan ṣe wọ́n. Alálá ìlà ìlàlá. Bákan náà, bàbá wa Aláàfin of Ọ̀yọ́, ó ní Ọlọ́run ní kó nífẹ̀ẹ́ wa. Ìgbà tí bàbá.
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.